Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ni màá ti sọ̀rọ̀ rẹ̀ fún ọ?
Ọba ògo.
Nítorí
Ìgbà tó dẹ̀mí ìlú malẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ló jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́ lèmi kó má yọ wọ́n kan wọ́n. Àti ìgbà yìí ni mo ti ń rọ́pò rẹ̀ nínú ayé mi. Àjọ mayọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Ọba tí ń gbẹ̀rù
Ní ẹ̀ṣọ́lá.
Ìgbẹ́nu nàdédé
Kọ́ ṣògo.
Ọba tí ń gbẹ̀rù
Mo ní ẹ̀ṣọ́lá.
Èyí tí ń gbẹ̀rù nàdédé
Kọ́ ṣògo.
Ọba nàdédé
Àlàáfíà.
Funfun dẹ̀dẹ̀. Ìgbẹ́nu ọ̀la.
Funfun dẹ̀dẹ̀. Funfun dẹ̀dẹ̀.
Èyí tí ń gbẹ̀rù lọ́la.
Funfun dẹ̀dẹ̀. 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 Funfun dẹ̀dẹ̀.
Kó má pariwo jẹ̀yìn onílù kẹrọ̀jú kankan, kí ló dé?
Kó má pariwo, kó má pariwo, kẹ́kẹ́ lójú náà.
Ọmọ bá ń Ọmọ bá ń kẹ́kẹ́ ṣe rẹ̀ ni.
Ó ti dé, ó ṣe ń dé, inú ènìyàn ń dùn, inú Ọlọ́run dùn sí.
Fine boy no pimples. Gbogbo ayé ló mọ̀ sí ọmọ Báńkẹ́. Ó fúnra rẹ̀ yọ ọmọ Yọ̀mí Táíwò ní. Bàbá onílù ní. Bàbá kọrin kọrin ní. Bàbá lùlùlùlù ní. Bàbá oníjó. Òun fúnra rẹ̀ eré ìtàgé. Bí bá bímọ bí ò bá jọ
Bí máa gbé tọrẹ fúnjọba.
Ọjọ́ ìgbọ́dọ̀.
Tèmi ti yá.
Bẹ́ẹ̀ ní ọmọ pẹ́kẹ́lẹ́ mẹ́sì dé.
Eré ló ṣe.
Bọ́mọdé bá lọ́wọ́ lọ́wọ́.
Ẹjẹ́ àpọ́nlé, bó ṣàgbàlagbà, ẹjẹ́ ọmọ yìí rẹ̀. Bọ́mọdé bá lówó lọ́wọ́, ẹjẹ́ àpọ́nlé.
Bó ṣàgbàlagbà o.
Ẹjẹ́ ọmọ yìí rẹ̀.
Ìwà rẹ̀ tó mọ Yọ̀mí wù
La fi pọ́nlé. Ènìyàn ló ti ẹjẹ́ ọmọ yìí yóò jáyé ẹjẹ́. Àṣà ò ṣá kẹ́kẹ́ àwòdì yóò kọ́lá. Òyìnbó ṣá kẹ́kẹ́ olórí ẹjọ́kọ̀ jẹ́.
Ara ń bẹ́. Iyò
Fẹ́ dá.
Ayé ò mà nípa.
Agbára ẹ̀kọ́ ara ń bẹ́ tí òun fẹ́ dá.
Ọmọ Báńkẹ́. Bó ṣe tiẹ̀ o.
Bí wọ́n ṣe tí wọ́n ló yẹ, ara ń bẹ́ tí òun fẹ́ dá.
Ọmọ Báńkẹ́ tó níjà láṣẹ jù pé kọ́ gbígbá.
Ọmọ bá ń kẹ́,
Kò ní bàjẹ́ nígbà tiẹ̀.
ọmọ bá ń kẹ́,
Olóríire ọmọdé tó bá ṣẹ́.
ọmọ bá ń kẹ́,
Ó fi owó bàbá ẹ̀.
ọmọ bá ń kẹ́,
Ọmọ bàbá ẹ̀
ọmọ bá ń kẹ́, ìwà lóde sẹ́, ọmọ bá ń kẹ́,
Àjànàkú mi kò kìjikìji.
Ọmọ bá ń kẹ́.
Gbádùn ní kẹjàgbá owó dẹrù.
Ọmọ bá ń kẹ́.
Ọmọ Yọ̀mí Táíwò ló ṣe.
Ọmọ bá ń kẹ́.
Kẹ́mi má ní ṣe
Ó ń bọ̀, ó ti dé. Ire tó kó lọ́nà ló jẹ́ ó bá.
Mílí ṣe. Mílí ṣe. Mílí ṣe o, ṣé mi máa ṣàyìn bàbá lóko? Bẹ́ẹ̀ máa lè ṣe o, èmi máa ṣàyìn jíjọ̀rọ̀ fẹ́. Nígbà ń gbégbá.
Aláwọ̀ ń gbàwọ̀, èmi gbégbá pẹ́sọ́lúwa aláwùrá bí. Alátìlẹ́yìn ọba tí kì í dojú tì ní. Mẹ́mà lè ṣe o, kémi máa ṣàìjí ìjọ ọ̀la.
Onígbà.
Aláwọ̀ ń gbàwọ̀, èmi gbégbá pẹ́sọ́lúwa aláwùrá bí. Alátìlẹ́yìn ọba tí kì í dojú tì ní. Mẹ́mà lè ṣe o, kémi máa ṣàìjí ìjọ ọ̀la.
Gbogbo yín mo kí n kò máa lólòdì kan o. Àkúnlẹ̀yàn òun làdáyé bá. Mo délé ayé, mo já ìtọ̀nà òun o. Òun kì í la inú ògbólógbò. Mo já tìyá iṣẹ́ iṣẹ́ yá mi wẹ́rẹ́wẹ́rẹ́. Mo já tọ̀gẹ̀dẹ̀ kó lè dẹ̀mí lọ́rùn. Mo já tìtọ̀nà ọ̀pẹ o. Ọ̀pẹ ní sọ èkùrọ́ orí èkùrọ́ orí yàtọ̀ àmọ́ òye kọ́rọ́rọ́.
Àkọ́kọ́ dáyé ni mo ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti jáwé àtọ̀.
Àní gbogbo yín mo kí n kò máa lólòdì kan o. Àkúnlẹ̀yàn òun làdáyé bá. Mo délé ayé, mo já ìtànà owó.
Òwú kì í là nínú ògbólógbò. Mo já tìyá iṣẹ́ iṣẹ́ yá mi wẹ́rẹ́wẹ́rẹ́. Mo já tọ̀gẹ̀dẹ̀ kó lè dẹ̀mí lọ́rùn. Mo já tìtànà òkè. Ọ̀pẹ ní sọ èkùrọ́ orí àtọ̀. Èkùrọ́ orí àtọ̀. Àmọ́ òye kọ́rọ́rọ́. Àkọ́kọ́ dáyé ni mo ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti jáwé àtọ̀. Kòkòkò là ń gbọ́ nílé àárọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.